Hello everybody. Yeah, mo kí yín o, mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Yeah, orúkọ tèmi, Timo Starboy. So èmi náà mo ń ṣètò ní Yorùbá àti ní English. So tí Yorùbá ní eléyìí tó bá dé. So lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń jà ràìnràìn lórí social media, explosion in Ìbàdàn, Bódìjà, òun la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Bó ṣe rí, báwo ló ṣe jẹ́, gbogbo ẹ̀ náà lẹ a máa ṣàlàyé fún yín. So ẹ wá nǹkan fi ìdí lé àbí kẹ́ dẹ̀ fi ìdí kẹ́ bóyá ẹ máa ohun tẹ́ bá máa ṣe ṣá, kẹ́ fi gbádùn ètò wa. So ẹ wá nǹkan fìdílé náà la máa wí. So ẹ káàbọ̀, mo kí yín, mo kí yín. Ẹ kú ojúmọ́, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, ẹ dẹ̀ kú gbogbo bó ṣe ń lọ. Torí Ọlọ́run á máa dáàbò ẹ̀ bò wá pẹ̀lú àṣẹ Elédùmarè. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ, a ní rìn jọ ibi ń pọ̀nà. Gbogbo ọdún tó kù tá tún máa máa lò nínú ọdún tá wà yìí, ibi ò ní yálé wa pẹ̀lú àṣẹ Elédùmarè. So àwa náà ní ká fi ẹnu sí, a ní ká sọ nípa ẹ̀ bó ṣe ń lọ. Torí wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là dẹ́ẹ̀dẹ́. Tó àwọn tá bá dẹ̀ máa da dé náà, a tún máa fojú tó náà ni. So tá bá fojú tó, tá kàn dà wọ́n lẹ̀, ẹ mọ̀ pé àwọn ò lè máa gbé nǹkan tá ń fẹ́. So a máa fi gbogbo ojú sí náà ni, a máa fara sí. So gẹ́gẹ́ bí bó ṣe ń lọ, a ní ká bá yín sọ díẹ̀ ńbẹ̀. Bí èmi ṣe jẹ́, èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ara máa ń bá mi sọ̀rọ̀. Mo dẹ̀, ẹ̀mí dẹ̀ máa ń, ó máa ń bá mi sọ̀rọ̀. Èmi ò ń ṣe wòlíì, ẹ má ṣì mí gbọ́, èmi ò ń ṣe wòlíì. Àbí tí Ọlọ́run bá pè mí lọ́la, mo dẹ̀ lè sọ pé Ọlọ́run ló pè mí, àbí pé Ọlọ́run ló sọ báyìí, ló sọ yìí. Èmi ò ń ṣe gbogbo yẹn. So ohun tí mo kàn fẹ́ sọ lórí pé ẹ̀mí tó ń bá mi sọ̀rọ̀, torí in a spiritual way, a tún máa ń gba message. So ìyẹn lèmi fi sọ pé ohun tó ṣẹlẹ̀ yìí, a ti fi ọkàn, a ti send message lọ síta pé báwo ló ṣe jẹ́, ká náà kó a fojú àgbà wò ó. Bó ti ẹ̀ jẹ́ pé a kéré nínú ojú, but nínú ọkàn a dàgbà síbẹ̀. So gẹ́gẹ́ bí bó ṣe ń lọ, ṣẹ mọ̀ àwọn awuyewuye tó ń lọ, wọ́n sọ pé wípé dynamite ló explode, kíní kan ló ṣe kíní kan. Ohun tí èmi máa sọ ni pé àwọn atiláwí yìí, ẹ ṣáà ti mọ̀ wọ́n, àwọn tó ń da ìlú rú, tó fẹ́ ba ìlú Yorùbá jẹ́, pàápàá jùlọ àwa tá ń kígbe pé Yorùbá nation la fẹ́ gbà. So wọn ò dẹ̀ fẹ́ kó ṣeé ṣe, wọn ò fẹ́ kó bọ́ sí, wọn ò fẹ́ kó bọ́ sí. So èròǹgbà wọn ni pé táwọn bá ba gbogbo ilẹ̀ yẹn jẹ́, wọ́n ní kàkà kí eku má jẹ sèsé, a fi ṣàwàdà nù. Wọ́n fẹ́ fi ṣàwàdà ni, Ọlọ́run dẹ̀ ní gbà fún wọn. Wọ́n fẹ́ fi ṣàwàdà nù ni, Ọlọ́run ní gbà fún wọn. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. So àwọn atiláwí yìí, àwọn náà ń ba Yorùbá nation lápapọ̀, Yorùbá land, àwọn náà fẹ́ bàjẹ́, àwọn náà fẹ́ bàjẹ́. Gbogbo èyí tí àwọn gómìnà, àwọn olóṣèlú tó ń ṣe irọ́ náà pa ń bẹ̀, ìyẹn kọ́ kò jọ́ rárá, kò jọ́ rárá. Àwọn Fúlàní yìí ni, àwọn náà tún gbéṣẹ́ wọn dé. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ mọ̀ pé wọ́n ti ṣe ọṣẹ́ ní gbogbo Ìbàràpá mọ́ Oǹdó, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ọ̀tẹ̀ yìí wọ́n fẹ́ kó lékenkà ni. Wọn ò dẹ̀ tí ì dáwọ́ ẹ̀ dúró. Kékeré lẹ sì rí yìí. Gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe bá wa sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe bá wa sọ̀rọ̀, wọ́n ní kékeré lẹ sì rí. Wọ́n ní gudugbẹ̀ ń bọ̀ torí wọn ò dáwọ́ dúró. Ara plan wọn náà ni wọ́n fẹ́ ba ìlú Yorùbá jẹ́ ni. Wọ́n fẹ́ ba ìlú Yorùbá jẹ́.
Message táwa ń pass sí yín, ẹ gbọ́, ẹ gbọ́ kẹ́ mú lò. Ẹ share program yìí, ẹ share program yìí, ẹ share program yìí. N ta fi ń sọ pé kẹ́ share program ni pé kò ń ṣe pé àwa fi ń wá popularity, kò yẹ pé a fi ń wá èrò. Àwa ò monetize page wa, message làwa ń pass. Bó bá ṣe jẹ́, òun là ṣe ń gbélẹ̀ kó lè yé oníkálukú. Ntọ́lọ́run máa táwa máa jẹ, Ọlọ́run ti pèsè ẹ̀ lẹ̀ fún wa. Àwa ò ń ṣe gbogbo pé ká máa gbowó Facebook, ká máa gbowó Twitter, ká máa gbowó gbogbo yẹn. Ntọ́lọ́run ti ṣe fáwa, ó tó wa jẹ títí dọjọ́ ikú wa ni. Ó tó wa jẹ. Bẹ́ẹ̀ ni, I can boast on that. Ó tó mi jẹ, kò eléyìí o kò rújú. So mo ti lómi lámù tẹ́lẹ̀. So kò ṣe pé Facebook ló máa là mí, pé gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tá ń rí lórí Facebook, tèmi èmi jù yẹn lọ. Kò ṣe pé mo fi ń boast, kò ṣe pé mo fi ń ṣe pé mo tó tán. Mo wà ní middle, kò ṣe pé mo ní púpọ̀ náà, but èyí tí mo ní tọ́lọ́run tó bùkún fún mi, ó tó mi jẹ. So kò dẹ̀ ṣe pé mò ń wérò. Tí bá ní kẹ́ share ẹ̀, mo fẹ́ kí àwọn onílé gbọ́, kálejò náà gbọ́, èrò ọ̀nà kan gbọ́, káwọn náà gbọ́ message yẹn, kán má lè sùn taratara, kán má lè sùn taratara, kán má lè sùn pẹ̀lú ojú wọn méjì, kán lajú wọn lẹ̀. Tán bá tiẹ̀ sun ojú, tán bá la, tán bá di ojú kan, kán là kán lẹ̀. Torí ó sì ń bọ̀, ó sì ń bọ̀, wọn ò dáwọ́ dúró. Èyí tẹ́ rí yìí kékeré ni nínú ẹ̀, kékeré ni. Gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe bá wa sọ, ó dẹ̀ ní ká jíṣẹ́ fún yín. Ó ní ká jẹ́ kí gbogbo ẹ̀ kó káàkiri, kó má dàbí pé a sọ ohun tí ẹ̀mí bá wa sọ. Oníkálukú ló ní agbára tiẹ̀. Ibi bóyá ibi tọ́lọ́run fún mi lágbára tèmi nìyẹn, wípé kí n máa ṣe ọmọ aráyé lóore. Èmi ò dẹ̀ ní sọ ohun tí ọkàn mi ò bá mi sọ. Ohun tọ́kàn mi ò bá mi sọ, èmi ò wá ní sọ síta. Ohun tọ́kàn bá ti bá mi sọ pé lọ sọ, òun náà ló ń gbé mi dìde. Tẹ fi ń rí mi lórí amóhùnmáwòrán yín, tẹ fi ń rí mi ní ìgbà gbogbo. Torí message lèmi ń pass, I'm a messenger. So jẹ́ mọ̀ pé ó yàtọ̀ sí pé èèyàn kan ń wówó, ń wá popularity, ó ń wá fame. Tọ́lọ́run bá ní fame déédéé ni. So àwa ò wá fame, a dẹ̀ wá viewers. A wá viewers. Tẹ bá lọ check gbogbo page mi pátá lórí Facebook ni, lórí YouTube ni, lórí Twitter ni, lórí TikTok ni, mo monetize ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n gbé wá, but mi ò tọwọ́ bọ̀, mo yà síbẹ̀. So ẹ jẹ́ kí yẹn kó kúrò lọ́kàn yín. Messenger là wa, a dẹ̀ gbọ́dọ̀ deliver message wa torí kó lè ṣe ọmọ aráyé lóore ni. Bóyá ibi tọ́lọ́run ti ń bùkún fáwa náà nìyẹn. So n tó wá ṣẹlẹ̀ ni pé àwọn atiláwí yìí, òun ní kẹ́ fojú sọ́nà sí. Tẹ bá ti rí anything tó wà very suspicious, tó wà tó jẹ́ pé ó rújú sí yín, ẹ tètè pariwo, ẹ tètè pariwo síta. Torí dynamite, báwo ló ṣe máa wà láàárín ìlú, ibi resident area? Kò yé wa tó. That is the kini suspicious things. Ó wà suspicious. Ó wà very suspicious. Kọ́ máa gbé dynamite. Ẹ mọ̀ dynamite ni, bọ́ǹbù ni. Tó bá ti ranná báyìí, ó máa gbalẹ̀ ni, ó máa fọ́ gbogbo ẹ̀ káì ni. So àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn tá lè blame, àwọn tá lè blame náà ni àwọn olórí wa, àwọn tó ń darí wa. Àwọn governor ni o, àwọn president ni o, àwọn senate ni o. Torí negligent, their own negligent to result to the death and the injuries of many people. Àwọn gan ló ní blame yẹn. Àwọn gan ló ní blame yẹn. Nílùú yìí táwa wà yìí, wọn ò lè gbé gbogbo nǹkan tó explosive, wọn ò lè gbé káàkiri láàárín ìlú. Inú igbó ló máa ń wà, ibi tí ò sí èèyàn, tí ò sí even gan ẹranko, wọ́n á ti darí gbogbo wọn kúrò ńbẹ̀. Wọ́n máa ti vacate wọn.
You know? So báwo ló ṣe wá jẹ́ láàrin ìlú? Ẹ wo gbogbo bí kíní yẹn gan, landscape yẹn, ẹ wo bí bó ṣe fẹ̀ tí gbogbo náà dẹ̀ gba gbogbo ẹ̀. Ẹ ti mọ̀ pé ẹ̀rí dájú nìyẹn wípé àwọn àtìláwí yìí, àwọn náà fẹ́ ba ìlú Yorùbá jẹ́, torí n ta dẹ̀ gbé lọ́wọ́ tá à ń jà fún ni. So ó yẹ kí yẹn ti yé yín. Ẹ má jẹ́ kán máa pe ọ̀bọ fún yín, ẹ kán máa pe ajá lọ́bọ. Ẹ má yẹ kán dàrú fún yín, torí àwọn olóṣèlú wa yìí, irọ́ ti pọ̀ jù. Wọ́n máa gbé rọ́lẹ̀, wọ́n máa gbé rọ́lẹ̀. Ẹ má rà lọ́wọ́ wọn. Wọ́n máa gbé rọ́ wá bá yín pé wọ́n fẹ́ tà fún yín, ẹ má rà lọ́wọ́ wọn. Èyí tó jẹ́ ògidì ọ̀rọ̀ là ń sọ yìí. Ẹ má lajú yín lẹ̀ kán tún wá ṣe míì, torí àwọn ará bí yìí, wọn ò dáwọ́ dúró, pàápàá jùlọ ní Ọ̀yọ́ yẹn, ní Ìbàdàn yẹn, Ìbàràpá méjèèjì. Wọ́n fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́, torí nǹkan wà ń bẹ̀, nǹkan wà ó lékenkà. A dẹ̀ ń sọ pé enough is enough. A fẹ́ dá wọn lọ́wọ́ dúró pé àwa la ní kínní, ọ̀rọ̀ tilẹ̀ wa ni, kò ń ṣe ti ọ̀dọ̀ yín. Nísìnyí wọ́n ní ẹni tó dá ọ̀wọ́ orí ilẹ̀ ẹ̀sìn wọ́n ló ti sá lọ. Báwo ni ò ṣe ní sá lọ nígbà tí ò sí security? Ẹ́ kò sí security láàrin ìlú. Gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, àwọn gbogbo àwọn vigilante, gbogbo wọn, níbo náà wà? Gbogbo tírélà tó dẹ̀ ń kó wọ̀lú yìí, ẹ ti mọ̀ pé nǹkan ìjà lóró náà fi ń kó wọ̀lú. Ẹ dẹ̀ lajú yín lẹ̀, ẹ̀ ń tẹ wà níbodè, ẹ̀ ń jẹ́ kán máa wọlé. So wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo tó ti kó, tó ti há káàkiri sí orígun mẹ́rin Yorùbá land yẹn, wọ́n máa lò ṣọṣẹ́ ni, wọ́n máa lò ṣọṣẹ́ ni. So nídìí èyí, àwọn olórí wa, àwọn gan ni a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yìí létí wọn kán gbọ́rọ̀. A gbọ́dọ̀ fi, torí àwọn gangan náà wà ń di kínní. Àwọn gan náà ń gba àbẹ̀tẹ́lẹ̀ fún wọn, àwọn gan náà ń gba àbẹ̀tẹ́lẹ̀. Tó bá ti fún wọn lówó, tó ti fún wọn lẹ́ńfílòpù báyìí, wọ́n ti gbàgbé ohun tó ṣe wọ́n. Wọn ò dẹ̀ wà fún Yorùbá Nation. Olórí ẹ ẹ bàbá Bọ́lá Ahmed kò ń ṣe Yorùbá Nation, Nàìjíríà ló wà fún wọn, Nàìjíríà ni. Ó yẹ kí yẹn kò ìyẹn ò kò yẹ kó rújú mọ́, kò yẹ kó rújú fún wa. Wọn Nàìjíríà ló fẹ́ ṣe ètò ẹ̀ lọ́n ṣe di president. Tá pé Yorùbá Nation ni, ẹ ti rí, ẹ ti rí lára ẹ̀, ẹ ti rí lára ẹ̀, body language ẹ ti rí. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú Buhari tó ṣẹ̀ṣẹ̀ kúrò ńbẹ̀ yìí, wọ́n jọ ń ṣe ìjọba ní, proof ẹ̀ wà, wọ́n jọ ń ṣe ìjọba ní. Buhari ò tí ì kúrò lórí kíní, wọ́n sì ń jọ ń ṣe pàdí ni wọ́n, pàdí ni wọ́n. Torí ẹ̀ program tí mo gbé jáde lánàá ní English, ẹ ti rí tó lọ ń launch book tí Buhari kọ lórí 8 years tó lò lórí àlééfà. Ẹ ti rí gbogbo ẹ̀ ń bẹ̀. That is evidence to prove. Wọ́n jọ ń ṣe pàdé ni tó tún ṣàìdí ẹ̀ wípé Buhari ṣe dáadáa, wípé èèyàn dáadáa ni. Ẹni táráyé tó ti condemn wọ́n, lẹ́ni tí ta gé lórí tó tún jánu wúyẹ́, kí ló tún kù tó fẹ́ ṣe? Òun lọ̀rọ̀ àwọn méjèèjì. So pàdí ni wọ́n. So èyí eléyìí tí wọ́n máa mú mi yà sí ọ̀dọ̀ bàbá mi Sunday Igboho, Chief Sunday Igboho. Ẹ pẹ́ láyé o, ẹ gùn lẹ́mìí. Ọlọ́run á tọ́mọ fún yín, Ọlọ́run á tọ́mọ fún yín. Ọ̀nà yín kò ní dàrú, ilé yín àtọ̀nà yín kò ní dàrú. Mo kàn yà bàrà ní síbẹ̀ wípé torí àwa nífẹ̀ẹ́ yín, a dẹ̀ ṣe ti yín, a ṣe ti yín tọkàntọkàn. Àwa ò fẹ́ kú yín. Rere tẹ́ ń ṣe, òun náà ni kẹ́ máa ṣe lọ. Ọlọ́run máa ó máa ó ó ó máa tó kàn sí yín láìpẹ́. Ọlọ́run máa fún yín ní oore ọ̀fẹ́ ẹ̀. So ohun tèmi fẹ́ sọ ni pé torí ẹ fẹ́ ṣe òkú ìyá, gbogbo àná láti gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò ní sọ pé mo wà lára àwọn tó máa sọ pé ẹ má lọ lé. Èmi ò dẹ̀ tún ní wá sọ pé mo wà lára àwọn tó máa sọ pé ẹ lọ lé. Ohun tí ara bá ń sọ fún yín, òun ni kẹ́ ṣe. But tó wà ń bẹ̀, but kan tó wà ń bẹ̀ náà ni pé ẹ gbáradì, Bẹ́ẹ̀ la kọ́ ní ṣe. Ẹ gbáradì, ẹ gbáradì. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho mọ̀rẹ́. Ẹ gbáradì, ẹ gbáradì gidi gan. Ẹ gbáradì. Ọmọ aládé ńládé, Aláàfin ò ládé. Adé Ìgbòho òun la gbà fún Aláàfin. Adé Ìgbòho la gbà fún Aláàfin. Èmi á sọ bẹ́ẹ̀ yẹn. Tí mo fẹ́ kó orí yín tún wú ni, kẹ́ listen sọ̀rọ̀ mi. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín dọ́dọ̀ Chief Sunday, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ fi ọgbọ́n ṣe é, torí embargo tó wà lórí wọn tí ì rè kù ń bẹ̀. Wọn tí ì rè kù ń bẹ̀ o. Àwọn méjèèjì dẹ̀ ń ṣe pàdípàdí. Ó yẹ kó ti yé yín. Mo fẹ́ lọ jìnnà. Mo fẹ́ lọ jìnnà, mo kàn yà ni torí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ṣe mọ̀ pé ìlú Ìbàdàn náà ni. Ìlú Ìbàdàn ló ti ń ṣẹlẹ̀ o. Ìlú Ìbàdàn ni. Wọ́n dẹ̀ fẹ́ sọ di kárí ilé ni. Gbogbo àwọn politician wa, ẹ má gbẹ́kẹ̀lé wọn. Pàápàá jùlọ olórí. Pàápàá jùlọ olórí. Ó yẹ kó ti yé yín, ọmọ ọgbọ́n ni yín. Mo mọ̀ pé gbogbo àti yé yín. Ọ̀rọ̀ ṣe mọ̀, awo ló ń porí awo. Awo ló ń porí awo. So ẹ fi ọgbọ́n ṣe kẹ̀dẹ̀ kẹ̀dira yín tẹ́ bá máa lọ́lé. Torí àwọn ọ̀tá, àwọn náà pọ̀ lórí àwọn tó ń ṣe olórí wa o. Kòkòrò, wọ́n ní kò fẹ́, àbí báwo náà yẹn ń pè é, adìẹ ò kòkòrò fẹ́ ara wọn dénú. Ẹ̀hẹ́n, ó yẹ kó ti yé yín. Torí kó má bàa di pé wọ́n ń tàyàn fẹ́yàn kan, you know, ìyẹn tẹ́ ti gbójú okùn lé tí ò ní jẹ́ ní agba, tẹ́ máa rò pé àwọn máa guide yín, kó wá di pé àwọn ló máa tàyàn. Torí gbogbo àwọn politician yìí, inú wọn dúdú gan. Wọ́n ń tutọ́ funfun jáde, but ihun tó wà nínú wọn, ó lékenkà. Ó lékenkà. Mo dẹ̀ fẹ́ refer sí yín pé kẹ́ lọ wo fídíò tí mo ṣe lánàá. Àná ni mo ṣe, tí mo gbé ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu tí mo gbé sórí screen. Ẹ gbọ́ ní nǹkan kí sẹ́sẹ̀ ràkó ń bẹ̀ yẹn. Ẹ gbọ́ statement tó ń sọ jáde lẹ́nu sí Buhari fún, tó fi ń praise Buhari, tó fi ń commend ẹ̀. Ẹ gbọ́ particular that area. Ìyẹn nìkan ni kẹ́ mú dání. So ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ fọgbọ́n ṣe o, ẹ fọgbọ́n ṣe. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ọlọ́run ti yọ yín nínú ewu èyí tó lọ tẹ́tẹ́lẹ̀. Ọlọ́run ló ń guide yín torí inú mímọ́ tẹ̀ ń ṣe fún ọmọ Yorùbá, fáwọn èèyàn yín. Òun lọ́lọ́run ṣe gbé yín yọ. So èyí tó kù, wẹ́, àdúrà náà ní gbogbo ẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mo tún wá ń bá lọ, ẹ má sùn, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká sùn para, ẹ má jẹ́ ká sùn para. Tá bá sùn, bóyá ojú kan ni ká fi sùn, ká dẹ̀ la ojú kan lẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì lọ́wọ́ tá wà yìí, torí year 2024 yìí ó máa lágbára gan. Gẹ́gẹ́ bí ẹ̀mí, sometimes máa ń wọnú spiritual realm. Ọlọ́run á kàn, mo mọ bí ṣe máa bára mi ń bẹ̀. So tí bá dẹ̀ ti bára mi ń bẹ̀ yẹn, n tójú mi bá ti rí báyìí, á wá push mi pé kí n jáde, kí n sọ. Èmi gan mọ bí ṣe máa ń gbéra mi jáde. So mo fẹ́ ṣe àwọn ọmọ èèyàn mi, mo fẹ́ ṣe wọ́n lóore, mo fẹ́ ṣe ọmọ aráyé lóore. Ọlọ́run kà mí kún àwọn tó ń ṣe èèyàn lóore ni. So ìtorí ẹ̀ mo ṣe jáde nísìnyìí pé kí n ta yín lólobó ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní 2024 yìí. Torí àwọn ọmọ Fúlàní yẹn, paramọ́lẹ̀, ejò burúkú ni wọ́n o. Wọ́n dẹ̀ ti wọ àárín wa gan-an. Torí àwọn olórí wa, wọ́n ti jẹ̀jẹ̀kújẹ jìnnà. Wọ́n ti gbàbọ̀dè. Wọ́n ti gbàbọ̀dè. So wọ́n ti yí wa ká, gbogbo àwọn explosive something yẹn náà dẹ̀ ló wà lọ́wọ́ wọn. Gbogbo àwọn nǹkan ìjà olóró ló wà lọ́wọ́ wọn. At any time náà wọ́n máa release ẹ̀.
At any time, at any fucking time, lọ́kàn wọn máa release gbogbo àwọn tó ti kó wọ ìlú Yorùbá nation, Yorùbá land. So ẹ jọ̀ọ́, mò ń bẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín. Àní bọ́dún yìí lọ o. Àní rìn níjọ́ ebi ń pọ̀nà o. Àwọn alátakò wọn ò ní rìn kò wá o. Àní rí alágbèédá o. Ètò èmi ṣe ń sọ tèmi. Mo lè sọ pé Ọlọ́run ló rán mi iṣẹ́, but mo mọ̀ pé nǹkan kan máa ń bá mi sọ̀rọ̀. Á dẹ̀ ní kí n lọ sọ síta. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá èmi nìyẹn, bó ṣe ṣe ẹ̀dá tèmi nìyẹn. So eléyìí, ẹ má rò pé bóyá mo fi ń pawó àbí kinní kan. Ẹ gbọ́kàn yín kúrò ńbẹ̀ yẹn. Gbogbo page mi kò wà monetize. Kò wà monetize. Ẹ bá dẹ̀ ní búra sí náà, mo búra sí. Kò mọ́ ní, mo ò gba owó lórí ẹ̀. Èmi kàn fi ń ṣe àǹfààní fún èèyàn ni. Torí tá bá ń ríra wa, ká máa ríra wa ní dùnnú, ká máa ríra lálàáfíà, ká máa jẹ̀gbádùn ara wa, ká máa be happy. Ohun tèmi wà fún nìyẹn. Èmi ò ń gbọ́ pé èèyàn kan wípé ó kú, ó ṣaláìsí, inú mi máa ń bàjẹ́ ni. Ah, èèyàn kan náà ló tún lọ bá, èèyàn bí ẹ̀mí tèmi. Èèyàn bí ẹ̀mí tèmi. So ẹ jọ̀ọ́, ẹ má kó ọ̀rọ̀ yìí dànù. Ojú sùnùkùn. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la máa fi ń wò. Kó tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi. Ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn la máa fi ń wò. Ẹ jẹ́ ká guide ara wa. Torí ìlú Nàìjíríà yẹn, àwọn tó ń ṣe olórí ibẹ̀ yẹn, ojú wọn ń ṣẹ̀jẹ̀. Ojú wọn ó ti paná pé wọn ò tiẹ̀ mọ ọmọ ìyá wọn mọ́. Kọ́lọ́mú dọmú ẹ̀ mú ni. Wọn ò mọ ọmọ, wọn ò tiẹ̀ mọ̀ wípé èèyàn jẹ́yàn. Wọ́n kàn fẹ́ máa waste èèyàn ni, wọ́n fẹ́ máa fi èèyàn rúbọ ni. Àwọn ẹlẹ́mìí òkùnkùn ló ti gba gbogbo ibẹ̀ yẹn. Àfi tọ́lọ́run bá bá wa ṣe kó rà wọ́n padà, kó ra orílẹ̀-èdè yẹn padà. Torí àwọn ẹlẹ́mìí òkùnkùn tó kàn fẹ́ máa fẹ̀mí èèyàn takáìtì, kàn fẹ́ máa mẹ̀mí, wọ́n fẹ́ máa mẹ̀mí èèyàn lọ anytime, any time of the day. Wọ́n fẹ́ máa gbà á ní, kó máa tẹ̀jẹ́lẹ̀, káwọn ṣáà máa fi ṣararin dín, kó máa fi ṣararin dín. Àwọn ò kọ̀ kí ilẹ̀ ṣú láìláà, kílẹ̀ mọ́, wọn ò tiẹ̀ kọ̀. You know? So bó ṣe jẹ́ nìyẹn. Message tèmi kàn ní kí n pass sí yín náà nìyẹn. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ẹ má dẹ̀ sọ pé, ah, wòlíì ni mí, mo ń ṣe wòlíì, mo ti tún sọ. Àfi tọ́lọ́run bá máa pè mí lọ́la. Ọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, mo ń ṣe wòlíì, kò dẹ̀ ń ṣe pé Ọlọ́run ló bá mi sọ àbí pé ó pè mí, ó fi iPhone pè mí àbí ó fi Nokia phone pè mí. Ọlọ́run ò pè mí o. Ẹ̀mí ló ń lo èmi, ẹ̀mí tó bá ti sọ sí mi báyìí wípé, ah, nǹkan kan báyìí ló fẹ́ ṣẹlẹ̀. Màá dẹ̀ sọ pé lọ sọ síta. So bó ṣe jẹ́ nìyẹn. Nípa ti kinní náà, ọmọ Mohbad tá à ń jà fún justice ẹ̀, mo ti sọ lásọ tẹ́lẹ̀ wípé àwọn alágbára máa tọwọ́ bọ̀, ọwọ́ wọn máa kanwọ́, ọwọ́ wọn máa kanwọ́ lókè. Tẹ́ bá lọ wo fídíò mi before kó tó bẹ̀rẹ̀ ni, kó tó bẹ̀rẹ̀ di pé wọ́n ti ń tọwọ́ bọ̀, kó tó di pé wọ́n ń dọwọ́ rú ń bẹ̀, òun lèmi ti sọ. Ó dẹ̀ come to pass. Nísìnyí wọn, àwọn náà jẹ́ ká rí justice fún ọmọ yẹn, ọmọ tó ń padànù nípakúpa, nífọ̀nàfọ̀nṣù, wọ́n kàn pàdánù. Ọmọ ológo bẹ́ẹ̀ yẹn. Àwọn alágbára wọ́n wá ń fi ẹ̀mí ẹ̀, wọ́n wá fi ń ṣe rábaràba. Àwọn family ẹ̀ náà, àwọn gan náà wọn ò rójú ráyè. Wọ́n kàn bára wọn jà. Àwọn tó yẹ kán seek fún justice, wọ́n seek fún nǹkan míì. Owó gbogbo pé èmi ni mo lógún, èmi ni máa gbógún, èmi ni máa gba gbogbo ẹ̀. Òun náà ń bá ara wọn ṣe. Ẹ rí pé ayé ti ń ṣe wọ́n. Ayé ti bá wọn lọ́wọ́ sí, ayé ti tọwọ́ bọ inú kinní wọn, inú kádàrá wọn. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi share fídíò yìí kí onílé gbọ́, kálejò náà gbọ́. Ká má rìnrìn níjó ebi ń pọ̀nà. Ká má rìnrìn àrìn fẹsẹ̀ sí. Àní rógun gbàmígbàmí nílé wa, àní rógun ọ̀fọ̀. Alágbèédá ò ní gbé tiẹ̀ wá bá wa. Alákòóbá ò ní kó tiẹ̀ wá bá wa. Nínú ọdún tuntun tá a wà yìí, ẹ jẹ́ ká fẹ̀mí lò, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o.
So ire o, èmi jíṣẹ́ tèmi. So okay, thank you, have a lovely day, bye.